Mo ti avoid topic yìí gan, mo avoid ẹ̀ gan, but bilahi làdé mo ti ń da alábòsí lórí ẹ̀. Sórí, if you are not a Muslim, please do not watch this video, 'cause kò ní yẹ tó bá dẹ̀ bú mi, máa ṣe pé máa reply. Sórí, ní Islam, kò ń ṣàdìsí Quran ni fankihu ma taba lakum minan nisa'i mathna wa thulatha wa ruba. Tó o bá lè ṣe déédéé lọ́lọ́ ni kò fẹ́ yọkan. Ṣé wàá rí àwọn obìnrin mùsùlùmí, òṣàjẹ́ pé méjì obìnrin òde nú gbogbo wa, àmọ́ ń di mẹ́rù wa ni, torí jọ wedding, àwọn àfáàgò ṣàbòsí mọ́. Wọ́n á ṣe wáàsí ẹ̀ fún ẹni, wọ́n á ṣe ní full topic wáàsí fún ẹni, wọ́n á ṣàbòsí ẹ̀ mọ́ sódà wàá lè di mẹ́rù ẹ̀. Ṣé wàá rí ọkùnrin, kádàrà nínú Islam ó wà important gan. Kádàrà ṣe kókó gan. Ẹ̀ tá fẹ́ méjì ò lè fẹ́ yọkan, oníyàwó kò lè fẹ́ méjì láìláì. Ó yá, bá mi ò lè fẹ́ náà non-Muslim tó wo fídíò yìí débi báyìí, help me to get this point. Ọkùnrin àti obìnrin pàdé, wọ́n ṣe wedding, 10 years wọn bímọ, wọ́n wá túká lọ́jọ́ kan. The wife got married to another person, ó bímọ ńbẹ̀. The husband remarried too, ó bímọ. Wáyé táwọn méjì wà kò tí wọ́n bímọ fúnra wọn. That is kádàrà. Ọlọ́run kọ́ ọmọ pọ̀ pẹ̀lú wọn. So in Islam, we know it. Oh my, it is something that can happen to you. Mo dẹ̀ tún sọ ọ̀rọ̀ yìí lánàá pé I will never leave my husband because ó fẹ́ lòmíì. Torí Islamically, wo wa ti di mẹ́rù wa ni àti lè ké wọn ti máa ń ràn mọ́ wa létí. So if you see any Muslim lady tó lọ fẹ́ tó ṣe mọ́síná, ẹ yé lọ bú wọn ní comment section mọ́. The way you are cursing them, the way you are abusing them, embarrassing them, that thing is uncalled for. Mo fẹ́ báyọ̀ kan fà á lé nìbọn èmi wàhálà yẹn. Mo gbé, let me just do this topic because èmi náà ti yàn avoid ẹ̀ tipẹ́. Kí ló dé? Why you tagging them as husband snatchers? Snatchers? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún yín? Sórí nínú ẹ̀sìn mi, wọ́n lè jẹ́ husband snatcher, but in Islam, and don't use that your sense to say, ah, bóyá o ti fọkàn lọ́kọ̀. Excuse you, if I want to be anybody's second wife, I ti marry láti last year. Hello. But the point is, when you are doing this people, and mo tún máa ń sọ dáadáa yẹn, if my kádàrá ṣe number four ni màá ṣe, judgement ti ẹ̀kọ́ ló máa stop kádàrá Ọlọ́run. My own prayer point, we Muslim prayer point, we don't pray that prayer point. Most of obìnrin pé Ọlọ́run, ibi tí màá ti rí rọrùn láyé mi ni kò gbé mi lọ, ibi tọ́kàn mi á ti balẹ̀ ni kò gbé mi lọ. Ṣé tó fẹ́yàn tó bóyá máa bá mi wò example yìí, ó máa rí òbí wọn mẹ́ta síbẹ̀. You have three children nílé ọkọ ẹ̀, ó wá ọkọ ẹ̀ wá lọ fẹ́yàwó kejì, ó wá bínú, ó wá kọ́kọ́ lè wá lọ with three children, padà lọ fọkọ lọ́kọ. Bó bá rí màá rí ìmí inú yín, ọkọ lọ́kọ kan lè máa ń yọ fẹ́ ọkọ lọ́kọ kan ni. So ibi tó yẹ kó ti jókòó kó máa ṣe chairman yẹn, you go to another person, another place to be an intruder with ọmọ mẹ́ta, with bùkátà. Ẹlòmíì báyìí kò ní rí màrí, a máa fọkọ lọ́kọ mi, a máa fi tiẹ̀ wọ́n máa ṣé máa mọ iye tó bí àbí ẹyẹ ayé tó wà tébù mi ni. I have a lot of people in my DM telling me to want some people for them on TikTok. Married women, take off fọkọ àwọn ẹlẹ́fà wọn on TikTok. Tí mi lè take up because àwọn táwọn sọ yíya, àwọn tó lórúkọ ni, báwo ni máa drag wọn, wọn fẹ́ fún wọn trend ni. So people and this always trending. Please, in Islam, stop this thing. Stop dragging them. I saw a comment now, inú kan bí mi ní pé kí lélẹ̀. Ọlọ́bíjẹ̀lẹ̀ ló lọ ṣépè fún kíníkan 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 kíníkan. Excuse you, ṣọ́run ẹ̀ṣẹ̀ ni. We don't like it. We don't want it. Bó ó fẹ́ ọkọ̀, ó tẹ̀ lọ́lọ́ ni, ó sì tẹ̀ lọ́rọ̀ ànábì ni. Mo ní Christian kan, àwọn tó bá máa yọ̀rọ̀ yìí, àwọn tó bá mú súnmọ́ mi wá ti mọ̀rọ̀ yìí. I have a Muslim sister. She married a Christian because she doesn't want her husband to marry a second wife. Wàláhì tàláhì fún mọ́bìlá aládìláwà, this is not make up story. Kò fẹ́ kọ́kọ́ ìfẹ́ yàwó kejì, ó lọ ṣe, ó lọ ṣe, ó lọ fẹ́ Christian. Wọ́n ti fẹ́ méjì lé o, number one, méjì ló tẹ̀lé lẹ́yìn. Kádàrá ò ṣe é yẹ, you cannot escape it. Tọ́lọ́ba lọ́kọ méjì, wàá fẹ́ láyé ẹ̀, wàá fẹ́ méjèèjì, wàá kọ́kọ́ fẹ́ kan. Mo ní tọ́lọ́ba ní wọ́n yẹn máa bímọ fún wèrè, wàá bímọ fún, wàá ti kọ́kọ́ mọ̀ nígbà tí o ti ya wèrè ni máa fúnra yín lóyún, máa bímọ fún, àṣẹ wàá ya wèrè, o ti bímọ fún wèrè nìyẹn. Stop, stop, stop taunting people online. Stop, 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 stop. Akílódé díẹ̀ díẹ̀ now. That's why I say some people, yeah, you know, my relationship is online. Stop bringing your marriages online. These people are not, they are not happy. They want to use you to kill their sadness. They are not happy. You don't be one, you don't be one. Your growth is giving them headache. Go to TikTok and see their comment section, the way they are taunting them. Kí ló dé? Díẹ̀ díẹ̀ bá. And if you abuse me, wo.